Koríko
Dìde wájúbà.
Ah, koríko
Dìde wájúbà.
Ènìyàn
Dìde wájúbà. Bàbá lọ́run o, àjúbà, ìbà rẹ̀ òtótó.
Àjúbà, àjúbà, àjúbà.
Bàbá lọ́run o, àjúbà, ìbà rẹ̀ òtótó.
Elédùmarè ọba òkè yé.
Bàbá lọ́run o, àjúbà, ìbà rẹ̀ òtótó.
Elédùmarè ọba òkè yé.
Bàbá lọ́run o, àjúbà, ìbà rẹ̀ òtótó.
Gbogbo igi tó ń bẹ nígbó wọ́n júbà lọ́dọ̀ rẹ. Gbogbo ẹyẹ tó ń fò lókè wọ́n fọpẹ́ f'Elédùmarè ọba. Gbogbo erin tó ń bẹ nígbó wọ́n júbà lọ́dọ̀ rẹ. Gbogbo ẹja tó ń bẹ lómi wọ́n fọpẹ́ f'Elédùmarè ọba. Bàbá lọ́run o, àjúbà wá gbọpẹ́.
Bàbá lọ́run o, àjúbà, wá gbọpẹ́.
Bàbá mímọ́ wá gbọpẹ́ wa o, wá gbọpẹ́ àwa.
Bàbá lọ́run o, àjúbà, wá gbọpẹ́.
Bàbá lọ́run o, àjúbà wá gbọpẹ́.
Bàbá lọ́run o, àjúbà, wá gbọpẹ́.
Àjúbà lọ́dọ̀ rẹ, bàbá wá gbọpẹ́.
Bàbá lọ́run o, àjúbà, wá gbọpẹ́.
Èdùmàrè wá gbọpẹ́ àwa o, bàbá wá gbọpẹ́ àwa ọmọ rẹ.
Bàbá lọ́run o, àjúbà, wá gbọpẹ́.
Nítorí ìtani, torí Ọ̀túnba Abímbọ́lá mi. Ọmọ wọn níjẹ̀bú Òde, Aṣírù níjẹ̀bú Òde, bàbá Rọ̀lákẹ́, ọkọ Kẹ́mi, Aṣírù níjẹ̀bú Òde. Gbogbo ọmọ Aṣírù o, olówó nìran wọn. Gbogbo ọmọ Aṣírù o, olówó nìran wọn. Ọ̀túnba Bímbọ́lá, Bímbọ́lá Aṣírù, Ọ̀túnba dé ọ̀nà mi, Kùsìgbóyè ọ̀fìjẹ̀bú land mi. Bímbọ́lá Ọ̀túnba Aṣírù mi o, Aṣírù níjẹ̀bú Òde. Twice commissioner, Lógùn State, Commerce and Industry, former commissioner ni. Director, Odua Group, Ọ̀túnba Bímbọ́ mi, ẹ̀kí director Odua o. Àwọn former governor mi, Senator Ìbíkúnlé Amósùn mi o. Senator ọmọ Amósùn mi o, Ìbíkúnlé Amósùn mi. Àwọn current governor, Prince Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún mi o, governor l'Ógùn State ni. Àwọn Amósùn mi, ọkọ̀ Olúfúnṣọ́, àwọn governor Dàpọ̀ Abíọ́dún, ọkọ̀ Bámidélé. Ọmọ olówó tí ń joyè bára. Ọmọ olígbó máa wù ní egbe, ẹni ìhù dáràn ní egbe. Ọmọ àbàtàbùtù àlejò tí ṣonílé dẹrùdẹrù. Ọmọ lẹ́rù wọ́n ṣòdì mẹ́sọ. Ọmọ Ọ̀túnba Màgbó, ọlọ́pọ̀ wòrú. Ọmọ ṣẹ́yẹ ní bíadé. Ọmọ àràbà kò kú ojú tìrókò. Ọmọ abọmọrẹ gbọ̀rọ̀gbọ̀rọ̀ mọ́rọ́. Ọmọ lọ́wọ́jọwọ́ rẹ̀. Ọmọ ṣẹ̀ńgorí. Ọmọ arógundádé. Ọmọ balúyèwé. Ọmọ ṣìrí rẹwà lóde ṣìnà wọ́tù. Ọmọ balíkẹ́ mọ́tò bírakú. Ọmọọba gbàdàgbàdà ọlọ́jà ọba ìwàyà o. Ọmọ pa Simeon Adéyẹmí, Adéyẹmí mi o, Aṣírù mi. Ọmọ alájà alájà Mọ́rádéhùn, Mọ́rádéhùn Aṣírù yìí o, Aṣírù níjẹ̀bú Òde.
Ọmọ olówó òdòdó ajífigbé ṣeré, ọmọ ajímúdà yìí o, ọmọ ajímúdà o. Ọmọ onímùṣin ànákòrú, ọmọ onímùṣin ànákòrú birikiti. Adébọ́lá, Adébọ́lá Aṣírù yìí o, ọkọ Tẹ́sì Aṣírù mi, Adébọ́lá ọkọ Tẹ́sì mi. Àbúrò late ambassador Olúgbénga Gbénga Aṣírù mi o, former minister of foreign affairs, ọkọ Kẹ́hìndé mi. Kólúwa kó fọ̀run ẹ̀kẹ́, kólúwa kó fọ̀run ẹ̀kẹ́, kólúwa kó fọ̀run ẹ̀kẹ́, ọkọ Kẹ́hìndé. Àbúrò Professor Tóyìn Aṣírù, Ọ̀túnba Mọ́yẹ̀gẹ̀sọ̀ fìjẹ̀búlà, ọkọ ní ìkẹ́mi, ọkọ níkì, ọkọ ní ìkẹ́mi, Professor Tóyìn mi. Mrs. Olúwayẹmísí aya òkú bọ́tẹ̀ o, Olúwayẹmísí mi aya òkú bọ́tẹ̀ o. Mrs. Ìbírónkẹ́ o, aya òkìkí olú, Ìbírónkẹ́ mi aya òkìkí olú. Mojísọ́lá, Mojísọ́lá aya Sanni, Mojísọ́lá aya Sanni, Mojísọ́lá aya Sanni, Mojísọ́lá aya Sanni. Ẹ̀gbọ́n ẹnjìníà Dóyin Aṣírù mi o, ẹ̀gbọ́n ẹnjìníà mi o, Dóyin Aṣírù mi. Ẹ̀gbọ́n ẹnjìníà Dóyin Aṣírù mi, Dóyin Aṣírù mi o, ẹnjìníà Aṣírù mi. Gbogbo ọmọ Aṣírù olówó nìran wọn, gbogbo ọmọ Aṣírù olówó nìran wọn. Ẹ sá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn o.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn o.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ọmọ Ọ̀ṣunmádé, ọmọ bàrà ní ìṣokù, Bàràkẹlú, igi mẹ́ta ní ìṣokù, ìkan ń sowó, ìkan ń sọmọ, ìkan ń ṣàìkúṣẹ̀ kẹta. Ọmọ olówó tí ń joyè bára, ọmọ àbàtàbùtù, àlejò tí ṣonílé dẹrù dẹrù.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ọmọ onígbó máwù ní Ègbè, ẹni ìwù dáràn ní Ègbè, ọmọ àbàtàbùtù àlejò tí ń ṣonílé dẹrù dẹrù.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ọmọ àbàtàbùtù àlejò tí ń ṣonílé dẹrù dẹrù.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ọmọ ẹlẹ́rù ràn ṣòdìmẹ̀sọ. Ọ̀túnba Bímbọ́ Aṣírù níjẹ̀bú Òde.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ọ̀túnba Bímbọ́ Àṣírù mi. Ọ̀túnba ní ọ̀nà Òsìgbóyè of Ìjẹ̀bú land. Kó tó fi yàn joyè láàrin ìlú.
Ó ní láti jẹ́ ní rere.
Bímbọ́ Àṣírù níjẹ̀bú Òde. Ọmọ kábíyèsí. Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá àgbàtẹ wọlé. Akílẹ̀ of Ìjẹ̀bú land. Kó tó fi yàn joyè láàrin ìlú.
Ó ní láti jẹ́ ní rere.
Ìyẹn ló mú kábíyèsí mi o. Àwùjalẹ̀ Akílẹ̀ of Ìjẹ̀bú land tó fi fa Bímbọ́lá joyè. Ó fọmọ Ṣírù joyè Abímbọ́lá. Ọ̀túnbadé ọ̀nà Fùsìgbóyè níjẹ̀bú Òde of Ìjẹ̀bú land. Fùsìgbóyè of Ìjẹ̀bú land. Ọ̀túnba Aṣírù mi. Ọmọ Aṣírù níjẹ̀bú Òde. Ọkọ Kẹ́mi níjẹ̀bú Òde. Bàbá Rọ́lákẹ́ níjẹ̀bú Òde. Bàbá Bímbọ́lá ọmọ kábíyèsí Àwùjalẹ̀ mi. Aṣírù níjẹ̀bú Òde. Abímbọ́lá Ọ̀túnba. Abímbọ́lá mẹ́nìkan di tẹ̀sí ẹ̀sọ́ inú kan tí òun lò yẹn ìyẹn ni kò máa bá lọ. Ọkọ Kẹ́mi bàbá Abímbọ́lá Junior yìí sẹ́. Bàbá Arọ́lákẹ́ o bàbá Abímbọ́lá Junior yìí sẹ́. Mẹ́nìkan di tẹ̀sí ẹ̀sọ́ Bímbọ́lá tí òun lò yẹn
Inú kan ìyẹn ni kó máa bá lọ.
Ìwà rere lọ́gbẹ́ adẹ́pọ̀ tó wà yẹn. Àwọn sinetọ Ìbíkúnlé ọmọ Amọ́sùn mi o, former governor l'Ógùn State. Àwọn gómìnà mi Prince Dàpọ̀ Abíọ́dún, current governor l'Ógùn State. Gbogbo ọmọ Aṣírù o, olówó ní ìran wọn.
Gbogbo ọmọ Aṣírù o, olówó ní ìran wọn.
Ọ̀túnba Bímbọ́lá ọmọ Aṣírù.
Gbogbo ọmọ Aṣírù o, olówó ní ìran wọn.
Ọ̀túnba Adéọ̀nà Fùsìgbóyè of Ìjẹ̀bú land.
Gbogbo ọmọ Aṣírù o, olówó ní ìran wọn.
Trust Commissioner l'Ógùn State, Commissioner lẹ́ẹ̀mejì, Director Odua Group.